Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hold on, sir. You look like you
Kí ló ṣẹlẹ̀ wá sí mi?
Now you know, journalism, one or two things.
Okay.
Tí mo lè bẹ̀rẹ̀ question lọ́wọ́. Okay. Yeah. And let's out.
Ẹ wá sọ.
This is Koiki Media. We bring the world closer to your doorstep.
All right.
Àwa ti Koiki Media lélẹ́yìí o. A kò fẹ́ mọ̀ nǹkan tí ó ń lọ lọ́wọ́ báyìí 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 tí ẹ̀ ń ṣe báyìí.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa.
Nǹkan tó ń ṣe náà ni pé àti Kaduna la ti wá báyìí. All the way from Kaduna la ti wá sí bí báyìí ní ṣe báyìí.
Àti bó lẹ́ pé? Okay.
Lórí kí sì ni fún protest lórí àwọn ọmọ tán kó ní school. Àwọn ọmọ táwọn kidnapper kó ní school wọn níbi tán ní hostel wọn.
Okay.
Ó ti pé 55 days báyìí nísìnyí tí wọ́n ti wà lọ́dọ̀
A lè gbọ́ pé wọ́n ti pààyàn bíi márùn-ún nínú wọn.
wọn. Kò ń ṣe náà àwọn ọmọ tiwa náà ti pààyàn márùn.
Okay.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká rí nǹkan sáà ní wọn lágbára Ọlọ́run.
Àmín o.
Lóòótọ́ wọ́n ti pààyàn márùn nínú àwọn ọmọ tán kó ní Greenfield University. Ìyẹn ní sísè Kaduna náà. Bọ̀ yìí táwa wá fún gangan lẹ́nu ni àwọn tán kó ní Federal Ministry of Forestry.
Okay. Yeah, forestry, yes.
Ibẹ̀ náà ti kó àwọn ọmọ títí wa. Àwa fún lé fún lé ní ìgbà yìí. Padà gbọ́ aládùúrà pé wíwá táwa lẹ́nu, Ọlọ́run jẹ́ kí wá wa kó jẹ́ asán.
Okay.
Lórúkọ Jésù.
Okay, but ẹ ti ń ṣe protest yìí láti bí àtàárọ̀. So ṣé ẹ fi pé àwọn ìjọba ti gbọ́ nǹkan tí ẹ̀ ń ṣe protest ń ṣá?
Àgbàládùúrà bẹ́ẹ̀ torí a ṣe bẹ̀rẹ̀ protest ní a ti ṣe protest ní bí ẹ̀ẹ̀mejì ní Kaduna nítorí ká decide pé ká ṣe wá sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìgbà yìí. A ti ṣe protest yẹn fún ẹ̀ẹ̀mejì ní Kaduna tá a gbọ́ anything.
Okay.
Wọ́n kàn post wa ni pé èmi ò ọ̀la ẹ̀ máa rí ẹ̀ máa rí nǹkan tẹ́ ẹ ṣe.
Ẹ máa rí result.
So a dẹ̀ ti àwọn ọmọ tó ń dẹ̀ wà lọ́dọ̀ àwọn pípín nísìnyí, wọ́n ti wà bẹ́ẹ̀ ní for the past 55 days now tí ó ṣàṣẹ lẹ́nu lọ́rùn anybody náà. Òjò ń pa wọ́n níbẹ̀, òun ń pa wọ́n bẹ́ẹ̀. Gbogbo alọ́múlámọ̀ kan tó tẹ̀sí kéèyàn wà níbi kankan gbébọn sí lẹ́gbẹ̀ẹ́.
Hmm.
Ẹbí ẹ̀kọ́ ni gbogbo alamọ tó alamọ kan tí nǹkan yẹn mí tọ́kẹ́ yẹn bá tiẹ̀ balẹ̀ kan tó máa ń rò jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. But lára àwọn tí àwọn ọmọ yín tẹ́ lọ́mọ, wọ́n ti release àwọn kan níbẹ̀.
Wọ́n ti release àwọn 10 torí 39 ní gbogbo wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Okay, 39 ni wọ́n bọ̀, wọ́n ti wá release àwọn 10.
Bẹ́ẹ̀ ni wọ́n ti release àwọn 10 nínú wọn.
Okay.
So àwọn tó kù là ń gbàládùra kọ́lọ́n jẹ́ kí kọ́lọ́n touch, kọ́lọ́n fọwọ́ kan ọkàn àwọn tí wọ́n mú wọn dání kan bá fà wọ́n mú wọn sílẹ̀.
Ìgbà tún gbọ́ pé àwọn òbí àwọn ọmọ yẹn gan tún dáwó láti pé kó fún àwọn òbí yẹn, ìgbà táwọn ìjọba ti ní pé wọn ò fẹ́ dáwó, páwọn ní gbowó, páwọn ní gbé owó fún àwọn bandit yẹn, but àwọn parents ti fẹ́ dáwó.
Ìjọba ní káwọn ò lè negotiate pẹ̀lú wọn.
Okay.
Káwọn ò ní negotiate pẹ̀lú wọn. Tó bá jẹ́ pé kan náà ọmọ wa bá wọn bẹ́ẹ̀ ni wọ́n ní mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn náà.
Bẹ́ẹ̀ ni ó tọ́ lẹ sọ.
Àwa òbí tí ọmọ ẹ̀ wà láhàámọ́, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn létí ẹ̀ kọ́kàn ẹ̀ balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Rọ agbọ́n kan tó ń ṣe sí wọ́n ṣe fọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ míì gan wọn á gbó lọ, wọn á sì tún pa àwọn pa wọ́n lọ́mọ.
Wọ́n tún pa wọ́n.
Àwọn òdẹ̀gbẹ́ aládùúrà kìtì wá rí bẹ́ẹ̀ agbára Ọlọ́run. Tó wa kàn wá lónìí láti wá bẹ ìjọba ni kán bá wá nǹkan ṣe sí.
Àmín.
Torí orílẹ̀-èdè wa níṣẹ́ ó ti bọ́ sí pé anybody ò lè ṣe nǹkan tó bá wù níṣẹ́, ẹ̀ lè rìn sí, ẹ̀ lè rìn freely, ẹ̀ lè rìn sí, ẹ̀ lè ẹ̀ tó bẹ́ẹ̀.
Okay. Hmm. Ọmọ ìlú ò lẹ́yìn?
Ọmọ ìlú Ọ̀yọ́ lèmi.
Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Okay, bó ṣe gbọ́ pé àwọn ilẹ̀ Yorùbá fẹ́ gba ara wọn báyìí ní wọ́n fẹ́ kúrò nílùú Nàìjíríà yìí. Kí lẹ̀yin rí sọ sọ́rọ̀ yẹn?
Nǹkan tá fẹ́ wà òkè jù nìyẹn.
Kí lẹ rí?
Nǹkan tá fẹ́ nǹkan tí ó dà jù nìyẹn tó bá jẹ́ tó bá lè rí bẹ́ẹ̀.
Okay. Tó bá lè rí bẹ́ẹ̀.
Nígbà nísìnyí tó bá lè rí bẹ́ẹ̀, tá bá lè rí gbà, kò bá yóò wù èmi náà Orí gbogbo ìta à ń gbé ọkàrà wa, tá à ń gbọ́kàrà wa lórí ìjọba nísìnyí, ìjọba ò ready láti ṣe anything lórí.
Okay. Okay. Ẹ̀yin náà lẹ sọ pé protest yẹn ti ń ṣe tipẹ́, wọn ò tiẹ̀ gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Òní ló pé 55 days táwọn ọmọ yẹn ti wà nínú igbó lé ní báyìí. 55 days lé ní báyìí.
Ok, kí nǹkan tẹ́ ń sọ sí ni pé tí Yorùbá bá ti ready láti gbàrà wọn báyìí, ẹ̀yin náà ẹ tẹ̀lé wọn nìyẹn.
Gbogbo ọwọ́ mi, gbogbo ara mi, gbogbo ìgbésí ayé mo fi tẹ̀lé wọn. Tí wọ́n wá ready láti gbàrà wọn kúrò lọ́wọ́ wọn báyìí nísìnyí, gbogbo ọwọ́ mi mo fi support wọn.
But kí lẹ lè sọ, ṣé ẹ ti gbọ́n pa bàbá wa Sunday Igboho? Kí lẹ lè sọ nípa wọn náà?
Ẹ bàbá Sunday Igboho, wọ́n ń try, wọ́n ń gbìyànjú. Wọ́n ń gbìyànjú gidigidi gan. Ọlọ́run ọba á dẹ̀ máa á máa fún wọn lágbára, á máa tì wọ́n lẹ́yìn. Torí kankan ó ṣọ́ọ̀fù gbogbo tó ṣẹlẹ̀ nínú ìlú Kaduna nìsín, wọ́n á jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n á ti
Wọ́n á ti wá nǹkan ṣe sí i.
Wọ́n á ti fish àwọn people out, wọ́n á ti wá nǹkan ṣe sí káàkiri. Ọ̀ ilẹ̀ wa yìí, wọ́n ní pé wọ́n kàn ń iṣẹ́ àti mo lè pé bóyá wọ́n kàn fi wá pawó lásán ni, torí wọ́n ní sọ pé àwọn ọmọ àwọn nǹkan kan àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí.
Bí ọdún mélòó lẹ́yìn tí wà ní ilẹ̀ Kaduna?
Ah, ojú wa Kaduna ní sáà ti tó bí 25 years báyìí tí mo ti wá Kaduna.
Bọ̀ṣẹ́ máa ń délé ṣá?
Àwọn máa ń lọ sí dáadáa.
Ok, but tí ẹ bá rí àwọn tó tí ń ṣe rally nípa Yorùbá Nation, Yorùbá Nation, ẹ̀yin náà ẹ try kí ẹ support wọn, torí pé kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní máa ṣẹlẹ̀ tí a bá ti gba Yorùbá Nation wa.
Wọ́n máa
Ṣó ti yé yín sà?
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
So ẹ má worry, nǹkan tẹ wá fún lẹ́nu ní agbára Ọlọ́run, ìjọba máa gbọ́ so that at least kó lè release àwọn ọmọ yìí.
Àmín o. Àgbàlagbà bẹ́ẹ̀.
Wọ́n ti pẹ́ láti bí 55 days.
5 days.
Ṣálá ọmọ wọn wà níbẹ̀, ṣé wọ́n máa gbàgbé wọn síbẹ̀ báyẹn?
Tó táyà pé kó bá wù káwọn ọmọ inú ọmọ wọn máa ń bẹ. Gbogbo owó tá à ń sọ yìí nísìnyí kò tówó tẹ́lómi fi ra mọ́tò síbi tó ń gun káàkiri. Kò tówó tẹ́lómi fi kọ́lé fún girlfriend yẹ. Kò tówó tẹ́lómi fi tó fi lọ sí shopping ní outside. So gbogbo kọ́bà nísìnyí, wọ́n ti fi wá pé à insecurity Nigeria, they are just on their own.
But kí lè sọ fún àwọn Yorùbá tí wọ́n jẹ́ elite tí wọ́n fẹ́ support Yorùbá Nation yìí?
Àwọn bàbá máa ń pòwe kan pé ẹni tó bá su ó máa ń gbà, ẹni tó bá su máa ń gbàgbé sórí mi ìgbẹ́ Yorùbá yẹn dáadáa ni o.
Ẹni tó bá ṣú máa ń gbàgbé, bọ̀ ẹni tí ó bá kó o lè ẹ bá gbàgbé láyé.
Ìbára sọ pé ẹni tó bá kàn ló
ló mọ̀, bẹ́ẹ̀ ni.
Gbogbo táwọn sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a máa ń gbọ́ sáwọn.
Yeah, nínú news ni tàbí létí ni.
Wọ́n gbé wọn bí kan, wọ́n sọ bí kan wọ́n ní sìn.
Ó ṣẹlẹ̀ sí yín gan báyìí.
Ó ti ṣílẹ̀kùn mọ́ wa lórí báyìí, ó ti ṣẹlẹ̀ sáà gan báyìí.
So ọmọ tí yín gangan wà ní ara wọn?
Àbúrò mi lẹ́ni tó wà, àbúrò ọmọ tó wà bẹ́ẹ̀, àbúrò mi ní báyìí.
Àbúrò yín gangan ni ìyá ẹ̀?
Gangan ni àbúrò mi gangan náà, bàbá kan náà, ọmọ ìyá kan náà. Lẹ́ni tó wà ń bẹ̀ báyìí.
Ẹ́ à kọ́lọ́n ṣe kọ́ gbọ́ ni o.
Àmín o, àmín, àmín.
So kí lẹ́yìn wá fi pé wọ́n ti sọ báyìí àti nǹkan tó tiẹ̀ ti sọ rárá, ṣé wọ́n ti ready láti negotiate pẹ̀lú àwọn bandit ẹni àbí wọn ò tiẹ̀ ready rárá?
Wọn ti sọ fún wa nísìnyí bóyá àwọn ready àti negotiate àbí rárá rárá. Bákan ṣe wá nísìnyí, wọ́n kàn rán yàn kan àkó wa attend sí wa ní kó sọ fún wa pé ó gba lẹ́tà táwọn wá. So wa dẹ̀ gbàládùra kí wọ́n ṣe gba lẹ́tà yẹn wọlé, kọ́lọ́n jẹ́ kí wọ́n ríṣẹ́ sí lórí ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ lẹ́tà ni ó ti wá sí ìgbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ míì inú dustbin náà máa ń jù sí. Àwọn ẹ̀dẹ̀gbẹ̀rún àkìtì wá rí bẹ́ẹ̀.
Ẹ tún sọ pé ẹ ti ṣe protest dáadáa ní Kaduna.
A ti ṣe protest lẹ́ẹ̀mẹ́ta.
Kí ni El-Rufai ok, ẹ ti ṣe lẹ́ẹ̀mẹ́ta. El-Rufai, kí ló wá sọ sí ọ̀rọ̀ yìí? Ṣé kò sọ̀rọ̀ rárá ni?
Ọ̀rọ̀ El-Rufai yẹ ká gbé tí sẹ́gbẹ̀ẹ́ kan ni, torí El-Rufai tiẹ̀ bó ṣe wà yẹn, bí ẹni pé òun nìkan ló ń control Kaduna State. Tó bá ti sọ báyìí ní báyìí ló ń ṣẹlẹ̀ ní Kaduna, ó ní láti máa sọ fún wa pé òun ò negotiate pẹ̀lú àwọn bandits yá. Ó dẹ̀ tún wọ́n ń threaten àwọn tó jó ń bì pé anybody tó bá negotiate pẹ̀lú wọn o, òun á arrest wọn ni.
Ah, wọ́n dẹ̀ fìyà jẹ àwọn ọmọ yìí níbi tó kó wọn sí.
Wọ́n send videos, wọ́n tún ní gọ́tà ni wọ́n send videos wa, wọ́n send àwọn ọmọ yẹn, wọ́n send náà wọ́n ní gbogbo níbi tán wà, níbi tójò ti ń pa wọ́n.
So ẹ ní àbúrò tí yín gangan wà ní ara wọn tí wọ́n mú yìí.
Gangan wà ní wọn, Rachel, which is Rachel.
Kí lorúkọ àbúrò yín?
Rachel Adéjùmọ̀.
Rachel Adéjùmọ̀ lórúkọ ẹ̀. Ó wà lára àwọn tí bandit kó ní
ní forestry yẹn.
Forestry, yes. Wow, kọ́lọ́n jẹ́ kó gbọ́ ni o.
Là ń bẹ̀ kan wọ́n dákun kọ́ bá wà kọ́ sí.
Kọ́lọ́n jẹ́ kó gbọ́ ni, kọ́lọ́n jẹ́ kó gbọ́ ni. Ẹ má worry, ìyanu máa ṣẹlẹ̀, ṣẹ́ gbọ́?
Àmín.
So ẹ wá ń padà sí Kaduna báyìí.
À ń padà sí Kaduna ní. Bẹ́ẹ̀ ni o.
Alright, tó dàbọ̀ sà. Ẹ kílé.
Ẹ ṣé mo.
Alright bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.